Kilarigbo Live TV.
Hallelujah. Ẹ dúró, ẹ dúró síbẹ̀, kò ṣe nǹkan kan. Kò ṣe nǹkan kan. Èmi mo rẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta. Èmi àti Adémúyìwá Àmúwá Olúwa Àjàyí, a fi ọwọ́ sowọ́pọ̀. Ó sowọ́pọ̀ yìí, ìpè yìí ti dìde. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run kó tẹ́wọ́ gbọpẹ́ yín. Ẹ dúró ti ìpè yín gbogbo ọjọ́ ayé yín, kọ́lọ́run dúró tì yín. Mo pàṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè, mo dúró lórí àpáta ayérayé. Mo wà nínú ìwàyà ìjà. Mo fẹ̀jẹ̀ Jésù Kristi ṣaṣọ ìbora. Ọ̀rọ̀ tó ṣòro ó gbàgbọ́. Ọlọ́run kó taari ẹ̀ sí yín. Gbogbo ẹni tó bá ládùúrà tí mo gbà fún yín ò ní ṣẹ. Ó wà nítòsí àbókèrè dídì rere, ilẹ̀ amújẹ. Ìyàtọ̀ tó wà láàárín àwa pẹ̀lú yín, ẹni tó bá ní kó bàjẹ́, ó fọkàn sọ ni o, ó fi nǹkan kan sọ ni, Ọlọ́run jókòó ẹ̀mí ẹ̀dá. Lójoojúmọ́ mo pàṣẹ, ọ̀la máa máa dájò ní lọ fún yín. Ìyanu ayọ̀ kó ṣẹlẹ̀. Ohun rere tẹ́ ń fẹ́ lọ́kàn yín tó lè dùn mí nú, Ọlọ́run kó ṣe fún yín báyìí. Ẹ wá lẹ́mìí gígùn, ẹ lálàáfíà ara, ẹ túbọ̀ máa mọ Ọlọ́run sí. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Àmín méje Jésù Kristi Olúwa wa. Ẹ bá wọn ní Olúwa lógo. Abẹ́fẹ́ bò.
Ìyá àdúrà bàbá special thanksgiving.
Knowledge. In the mighty name of Jesus Christ. Heavenly Father, we pray that you, O Lord, will reward your children with longer life. Reward your children with good health. Reward your children with fame and power. Reward your children with authority. O Lord, in the mighty name of Jesus Christ, grant your children major breakthrough in their lives. All those who have participated in this thanksgiving, Heavenly Father, show them that you are the one that blesses. And you, O Lord, will bless them abundantly. Open the windows of heaven and shower your children blessings abundantly, so that within a very short time, in fact, from now on, your children will give testimonies to the glory of your name. In the name of Jesus Christ, our Savior, we have prayed.
Amen, amen, amen. In Jesus' name, fire confirm.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus Christ.
Hallelujah.
The Lord is good.
All the time. Nàìjíríà.
I have come to see that you believe in the youth.
Wọ́n rí i pé màmá gbàgbọ́ nínú àwọn ọ̀dọ́.
And I watched throughout the time we were doing the liturgy, we saw a number of young people came here to lead worship and prayers.
Ọ̀dọ́ tó wà níbí láti wá jọ́sìn àti gbàdúrà.
It is not only in your church that you do it.
Kì í ṣe inú ìjọ yìí nìkan kọ́ ló ti ń ṣe yìí.
Just few weeks ago,
Ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn,
you were in Abuja physically present in the big conference of the Youth of Christian Association of Nigeria.
wọ́n wà ní Àbújá ní kọ́nfẹ́rẹ́nsì àwọn ọ̀dọ́ ti Nàìjíríà.
They told me how you encourage them,
Wọ́n sọ bí màmá ti ń tì wọ́n lẹ́yìn.
and I can see some of them in this place.
Wọ́n sì ti rí òmíràn lára wọn níbí báyìí.
Good Lord prosper your ministry.
Amen.
And I want to say this in the presence of this congregation
Mo fẹ́ sọ eléyìí níwájú gbogbo ènìyàn
that your dear husband is one of the people that will make Nigeria safe.
Òbí bàbá ló máa jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà yìí tó dára.
I say this because I have seen in him as one who sees gifts in people, recognizes gifts, and allow these gifts to prosper.
Wọ́n mọ̀ nínú àwọn ènìyàn tó sì máa ń jẹ́ kó dàgbà.
He recognized the gift in you,
Wọ́n bá ti rí ẹ̀bùn tó bẹ nínú rẹ,
and he told himself that he will not be an obstacle.
Wọ́n dẹ̀ wípé àwọn ò ní jẹ́ ìdènà sí i.
The world will be safe with people like you.
Sí i pẹ̀lú àwọn ènìyàn bíi tiwọn.
Your Eminences, fellow leaders of the church,
Ènìyàn Adarí ìjọ,
Prophet Dr. S.A. Alao, Baba Alakoso, I have known you for over 25 years.
Alákòóso, Bàbá fún ọdún bíi 25.
You have been very consistent as a leader that loves to see young people grow.
Jẹ́ ènìyàn tó ṣinṣin gẹ́gẹ́ bí adarí Tó sì fẹ́ràn láti jẹ́ kí àwọn ọ̀dọ́ dìde.
Excellency, the Executive Governor of Osun State, Demola Adeleke, I have known you and I've seen you on the media several times.
Wọ́n ti mọ̀ wọ́n. Wọ́n ti rí wọn ní ọ̀pọ̀lọpọ̀ ní orí ẹ̀rọ ayélujára.
And today I have seen you physically
Ní òní wọ́n sì ti rí wọn lójúkorojú
doing what you know how best to do for your God.
láti máa ṣe ohun tó mọ̀ ṣe jùlọ fún àṣẹ̀dá wọn.
I wish that one day I will have the opportunity to dance with you.
Wọ́n ní pé inú wa dùn lọ́jọ́ kan kán lè jó
We are going to do David's dance
Wọ́n á jó ijó ti Dáfídì
in the beauty of his holiness.
nínú ẹwà ìwà mímọ́ rẹ̀.
You dance from your heart,
Wọ́n máa ń jó láti inú ọkàn wọn wá.
and your joy will infect and impact your state.
Ayọ̀ yẹn sì máa ń farahàn.
Your state will be a joyful state.
Amen.
In the mighty name of Jesus Christ.
Amen.
Your Royal Majesty, the Ojaja the Second,
Kejì.
the Imperial Majesty. I met you in one of my early assignments as the CAN president in Abuja.
President ní Àbújá.
You remember? Took photographs together. An event organized by one agency of the Federal Ministry of Health. In that just one meeting, I knew you were in touch with your people.
Ní ìpàdé yẹn wọ́n ti mọ̀ pé wọ́n jẹ́ tó nípa pẹ̀lú àwọn ènìyàn.
A down-to-earth person, and I pray that you will live long on the throne.
Amen.
And the Lord will prosper your kingdom.
Amen.
In the mighty name of Jesus Christ.
Amen.
Distinguished ladies and gentlemen, brothers and sisters,
Lọ́kùnrin lóbìnrin,
I bring you ecumenical greetings from the Christian Association of Nigeria.
Kí wá láti kan.
We rejoice with our big sister,
A yayọ̀ pẹ̀lú ìyá àdúrà,
pleasant personality,
tó dára,
Very Reverend Mother Esther Ajayi.
Àjàyí.
And indeed, all the members of the Love of Christ Generation Church
Ìjọ Ìfẹ́ ti Kristi
on the occasion of the 16th anniversary of the church.
fún àjọ̀dún ọdún 16 ti ìjọ.
And I thank you for inviting me.
Ẹ dẹ̀ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ pè mí.
Thank God for the opportunity of having this fellowship with you.
Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti wà níbí.
I remember when you called me on phone to invite me,
Wọ́n rántí ìgbà tí màmá pè wọ́n láti pè wọ́n.
and you said to me,
Wọ́n sọ fún wọn pé
"Give me a firm promise that you are coming in person."
Wọ́n ní ẹ fi dá mi lójú pé ẹ máa wá fúnra ara yín.
Because I don't like ably represented, ably represented.
Torí mi ò kì í fẹ́ pé wọ́n wá ṣe onídùúró fún yín.
And from that time I gave that promise, I was praying
Wọ́n sì ṣèlérí náà, àtìgbà náà wọ́n sì ń gbàdúrà
that God will give me the courage to knock off any other engagement that will stop me from being here today.
Wọ́n balẹ̀ tó bá lè dí wọn lọ́nà kó kúrò.
And today I'm here to fellowship with you. I'm grateful to God.
Wọ́n sì wà níbí láti bá wa.
Hallelujah.
Amen. Orí ọpẹ́ yìí gẹ́gẹ́ bí a ti yàn án.
By this church, the LOC, is Thanksgiving of Divine Victory or Harvest Thanksgiving of Divine Victory.
Òun náà ni láti òkè wá.
Taking the scripture from 1 Corinthians chapter 15, verse 57.
Tí a mú nínú Kọ́ríńtì kìíní
That place, Apostle Paul directs our attention
Paul sọ̀rọ̀ nípa
to the only source of victory.
sí orísun ìṣẹ́gun.
And he says, "But thanks be to God, He gives us victory through our Lord Jesus Christ."
Ó wí pé,
Now, the concept of victory in Christian faith
tí à ń pè ní ìṣẹ́gun nínú ilé ìgbàgbọ́
refers to the triumph that believers have over sin and death,
òun náà ni èyí tí onígbàgbọ́ ní lórí ikú àti ẹ̀ṣẹ̀, ìjìyà, ikú àti àjíǹde Jésù Kristi.
the suffering, death, and resurrection of our Lord Jesus Christ. Victory, therefore, is not what we achieve on our own
Ìṣẹ́gun kì í ṣe ohun tí ènìyàn ní fúnra ara rẹ̀ tàbí nípa ipá rẹ̀ tàbí nípa okun rẹ̀ tàbí bí a ti bí ènìyàn tàbí ibi tí ènìyàn ti wá.
or by our might, by our strength, by the way we are born or where we come from. Not even because of the kind of connection that we have.
Kì í tiẹ̀ ṣe nípa iye àwọn ènìyàn tí o mọ̀.
Victory only comes from God.
Ó máa wá láti ọ̀dọ̀ Ọlọ́run.
But Jesus Christ says in John chapter 15, verse 5,
Jésù wí ní ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 5.
"Without me, you can do nothing."
Nípa láìsí èmi ẹ ò lè ṣe ohunkóhun.
Victory, therefore, is a gift
Ìṣẹ́gun ó jẹ́ ẹ̀bùn
that we receive from God through Jesus Christ.
èyí tí à ń gbà láti ọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi.
Because it is Christ that can conquer sin, death, sickness, and other works of darkness.
Torí Kristi ló lè ṣẹ́gun ẹ̀ṣẹ̀, ikú, àìsàn àti gbogbo àwọn iṣẹ́ òkùnkùn pátá.
Today we are reminded of the victory that we already have
Lónìí à rán wa létí nípa ìṣẹ́gun tí a ti ní
and are invited to celebrate the giver
A sì pè wọ́n láti ṣàjọyọ̀
and the reason of this victory,
ìdí tí a fi ń ṣẹ́gun yìí,
who revealed himself to Apostle John
ẹni tó fi ara rẹ̀ hàn àpọ́sítélì Jọ́ọ̀nù
as the living one who holds the key to hell and Hades, death and Hades.
ẹni tó ní kọ́kọ́rọ́ ikú àti ìsà òkú.
In Revelation chapter 1, verse 18.
Ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 18.
Indeed, he is the risen Christ,
Òun ni Kristi tí a jíǹde.
conquered sin and death,
Ó borí ẹ̀ṣẹ̀ àti ikú.
and by paying the debt we could not pay to achieve victory for all who believe.
Ó sì san gbogbo ìgbèsè tí a ò lè san.
Sin in itself
Ẹ̀ṣẹ̀ fúnra rẹ̀
deprives man of any good,
náà ló ṣe ohun gbogbo tó dára.
as we find in the book of Jeremiah chapter 5 verse 25.
Láti rí ẹkùn Jeremáyà.
But because of the redemptive works of Jesus,
Wọ́n nípasẹ̀ iṣẹ́ Jésù Kristi,
we are no longer under bondage of the penalty of the written law.
a ò sínú ìgbèkùn.
Through Christ, we are enabled to overcome And triumph over sin and death.
Nípasẹ̀ Jésù, Àti borí. A sì ṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀ àti ikú.
And over all other challenges that bring sorrow and pain.
Àti lórí gbogbo ìdààmú èyí tí ó fa ẹkún àti ìrora.
Now, at the name of Jesus Christ, every knee shall bow, and every tongue must confess that Jesus is Lord.
Ní orúkọ Jésù Kristi kí gbogbo eékún kó wólẹ̀. Kí gbogbo ahọ́n kó sì jẹ́wọ́ pé Jésù ni Olúwa.
By his resurrection from death, he has made us alive and we have been given fullness of Christ, who is the head over every power and authority.
Nípasẹ̀ àjíǹde rẹ̀ nísà òkú, ó ti mú wa wà láàyè. Ó sì ti fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ nípasẹ̀ gbogbo agbára àti ipá.
He has dominion over every principality and power.
Ó sì ní àṣẹ lórí gbogbo ipá àti agbára.
And in him we walk in dominion over principalities and powers.
Nínú rẹ̀, òun náà ni a sì rìn gẹ́gẹ́ bí aṣẹ́gun lórí gbogbo okun àti agbára.
Let somebody shout hallelujah.
Hallelujah.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára.